Kalẹ́ ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ ló dé sójú wòran yín láti lè ṣe NTA Ìjẹ̀bú-Òde. Adétóyè Adébíyàn lórúkọ oníròyìn. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ikú yóò bá oníkálukú, ṣùgbọ́n nígbà tí ọkọ bá papòdà, ìyàwó máa dojúkọ oríṣiríṣi òtítọ́ nípa ayé. Bí ayé ṣe ń ṣe àjọyọ̀ àgbáyé fún àyájọ́ ọjọ́ àwọn opó ti ọdún 2025, àwọn opó ní orílẹ̀-èdè yìí fọhùn jáde, wọ́n béèrè fún iṣẹ́ gidi, wọ́n wá ẹ̀tọ́, wọ́n sì ń pè fún àtúnṣe. Ngozi Technical ló jábọ̀ ìròyìn nípa ìgbésí ayé àwọn opó ní ilẹ̀ Nàìjíríà, bí ó ṣe ní ipa lórí wọn, bí àwọn ènìyàn ṣe ń fèsì àti bí ìtẹ̀síwájú ṣe wà fún àtúnṣe. Onímẹ̀kọ ti ìlú Ìmẹ̀kọ, Ọba Benjamin Alabi Ọlánìtẹ́ ti bẹ ìjọba àpapọ̀ pé kó fi ìdàgbàsókè àwọn agbègbè tí wọ́n wà lẹ́nu ààlà orílẹ̀-èdè Nàìjíríà sí òmíràn sípò àkọ́kọ́, àti pé kó tún ṣàtúnṣe iléeṣẹ́ tó ń bójútó ìdàgbàsókè àwọn agbègbè tó wà lẹ́nu ààlà. Ọba aládé náà sọ eléyìí di mímọ̀ ní ààfin rẹ̀ tó wà ní Ìmẹ̀kọ, níbi tí ó ti ṣàfihàn bí àwọn aráàlú ṣe ń fojú kan ìjákulẹ̀ àti àìní ìdàgbàsókè látọ̀dọ̀ ìjọba, bó tilẹ̀ jẹ́ pé ìlú náà ní ààyè pàtàkì àti ìtàn àtẹ̀yìnwá tó lágbára. Lukman Adéfẹ̀sọ̀ jábọ̀ ìròyìn wípé ọba náà rawọ́ rasẹ̀ sí ìjọba fún àkíyèsí kíákíá láti lè ṣàmúgbòòrò ìgbésí ayé àwọn ará ìlú Ìmẹ̀kọ àti àwọn agbègbè ààlà mìíràn dáradára sí i. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà látẹnu Bùnmi Òní.
Ìlú Ìmẹ̀kọ níjọba ìbílẹ̀ Ìmẹ̀kọ Àfọ̀n wà láàrin orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ olómìnira Bẹ̀nẹ̀ ti fi ìkọminú rẹ̀ hàn lórí àìní ìdàgbàsókè rẹ̀ pẹ̀lúpẹ̀lú ìrìnlẹ̀ ìtàn ìlú náà láti ìgbà láéláé gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn ìlú ìṣáájú látọdún 1899. Ọba aláyé ìlú náà, Onímẹ̀kọ tìlú Ìmẹ̀kọ, Ọba Benjamin Alabi Ọlánìtẹ́ sọ wípé ìlú Ìmẹ̀kọ ti jìyà ìpatì látọ̀dọ̀ àjọ tó wà fún ìdàgbàsókè àwọn agbègbè ẹnubodè orílẹ̀-èdè yìí, èyí tó kùnà láti ṣe ìfisípò àwọn iṣẹ́ àkànṣe ìjọba àpapọ̀ lágbègbè ọ̀hún pẹ̀lúpẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀. Bákan náà ni Onímẹ̀kọ sọ wípé agbègbè náà ń kojú onírúurú ìpèníjà èyí tó ti nípa òdì lórí ìdàgbàsókè ìgbáyégbádùn àwọn ènìyàn agbègbè ọ̀gbìn náà, gẹ́gẹ́ bí wọ́n ti ń farada àwọn ọ̀nà tí kò dára, pàápàá jùlọ òpópónà àjọ ECOWAS èyí tó so orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ Benin pọ̀ láti ìlú Ìmẹ̀kọ, àìní àǹfààní tó tó sí àwọn ohun èlò ètò ẹ̀kọ́ tó péye àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Nígbà tó ń dúpẹ́ púpọ̀ lọ́wọ́ aláṣẹ Bọ́lá Ahmed Tinubu fún fífi ọ̀pọ̀ iṣẹ́ àkànṣe lọ́lẹ̀ káàkiri orílẹ̀-èdè yìí, Onímẹ̀kọ rawọ́ ẹ̀bẹ̀ síjọba àpapọ̀ láti pe ìpàdé àwọn àgbààgbà tọ́rọ̀ kàn láti agbègbè ẹnubodè gbogbo lórílẹ̀-èdè yìí, níbi tí àwọn ọ̀rọ̀ tó kan agbègbè wọn yóò ti gba ìjíròrò fún ìdásí ní kíá.
Ilé-ẹjọ́ gíga àpapọ̀ ti kéde ìlànà àmúlò ẹ̀rọ ayélujára láti mú ìtẹ̀síwájú dé sí pípàṣẹ ìdájọ́ orílẹ̀-èdè yìí. Ètò náà yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ 23 oṣù kẹfà ọdún tá a wà yìí. Àwọn àtúnṣe ayélujára yìí jẹ́ apá kan nínú ìmúlò tuntun láti tọ́jú gbogbo ìlànà ìdájọ́ ní ọ̀nà tó yẹ, pẹ̀lú ìtọ́kasí ìbúra lórí ẹ̀rọ alátagbà àti àwọn iṣẹ́ òfin mìíràn tó ń ṣàfikún sí ètò alátagbà kíkún tó ti wà tẹ́lẹ̀. Ní báyìí tí wọ́n ti pọn dandan ètò náà, kí ni àwọn ìpèníjà tó lè ní lórí àṣẹ òfin àti àjọṣe ilé ẹjọ́? Joel Popoola ló jábọ̀ ìròyìn náà. Abẹnugan ilé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ògùn Olúdáìsí Ẹlẹ́mìdé ti tún ṣàfihàn pàtàkì ìdásílẹ̀ ìgbìmọ̀ ààlà pẹ̀lú ìpínlẹ̀ tó máa ṣiṣẹ́ láti lè dènà àwọn ìṣòro tó ní ṣe pẹ̀lú ààlà jákèjádò ìpínlẹ̀ náà. Ó sọ eléyìí di mímọ̀ nígbà tó ń ṣe ìdáhùn sí àlàyé tó jẹ́ ti ẹ̀tọ́ ara ẹni tí ọmọ asòfin tó ń sojú agbègbè Ògùn Waterside Samsudeen Lawal gbé kalẹ̀ nípa bí àwọn olùdàgbàsókè ilẹ̀ ṣe ń wọ òde omi lójoojúmọ́ tí wọ́n sì ń ṣiṣẹ́ bí wọ́n ṣe ń sọ fún ìjọba ìpínlẹ̀ Èkó tó wà lẹ́nu ààlà ìpínlẹ̀ Ògùn. Yẹmi Dalẹ́mọ̀ ló jábọ̀ ọ̀rọ̀ yìí àti àwọn ìgbésẹ̀ mìíràn tí àwọn asòfin sọ níbi ìpàdé àgbà wọn. Ẹ gbọ́ àtúpalẹ̀ ìròyìn náà síwájú sí i.
Aṣòfin tí ó wá láti ìjọba ìbílẹ̀ Ògùn Waterside Samsudeen Lawal sọ fún gbogbo ilé nípa ti ìgbìyànjú àwọn kan tí wọ́n ń gba ilẹ̀ láti ìlú Èkó tí wọ́n wọ ìlú Òde-Omi níjọba ìbílẹ̀ Ògùn Waterside láti gba ilẹ̀ wọn lábẹ́ pé wọ́n ṣiṣẹ́ fún ìtànkálẹ̀ àti ìlọsíwájú ìjọba ìpínlẹ̀ Èkó. Abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn Olùdáìsí Ẹlẹ́mìdé tẹnumọ́ ìpè pé ká dá àjọ tí yóò máa rí sí ọ̀rọ̀.
Ààlà ilẹ̀ sílẹ̀ nípìnlẹ̀ Ògùn, eléyìí tí yóò máa ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àjọ tó ń rí sí ọ̀rọ̀ ààlà ilẹ̀ tìjọba àpapọ̀ láti wá ìyanjú sí ìṣẹ̀lẹ̀ à ń wọnú ìpínlẹ̀ kan lọ gba ilẹ̀ ìpínlẹ̀ náà tí ó ń jojú sóde báyìí káàkiri ìpínlẹ̀ Ògùn. Àwọn aṣòfin yìí ni wọ́n parapọ̀ láti sàmì sí ọdún kejì tí a gbé ìgbìmọ̀ aṣòfin náà dìde. Níbẹ̀ ni wọ́n ti dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn ìpínlẹ̀ Ògùn pé wọ́n ní ìgbàgbọ́ nínú wọn láti tó máa ṣojú wọn lọ́nà tí ó tọ́. Wọ́n sì kan sáárá sí gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún pé ó fọwọ́ sí owó tí wọ́n nílò fún iṣẹ́ àkànṣe láwọn ẹkùn wọn gbogbo, eléyìí tí wọ́n ní yóò kópa tí kò kéré nínú ìgbáyé àwọn aráàlú. Abẹnugan wá dúpẹ́ lọ́wọ́ àwọn alákòóso ilé ẹ̀kọ́ gíga Ifáfitì Ọlábísí Ọ̀nàbànjọ University, eléyìí tí ọ̀jọ̀gbọ́n Ayọ̀dèjì Agboola darí rẹ̀, pé wọ́n fún wọn ní ẹ̀bùn ọ̀pá àṣẹ tuntun eléyìí tí ó dúró fún ọ̀pá àṣẹ ilé ìgbìmọ̀ aṣòfin náà, eléyìí tí wọ́n sì bẹ̀rẹ̀ sí lò ní kíákíá nígbà tí gbogbo wọn jọ pohùn pọ̀ pé kí wọ́n gbé èyí tó wà níbẹ̀ kúrò, kí wọ́n fi tuntun náà síbẹ̀. Nígbà tí àwọn aṣòfin yìí wá sún ayẹyẹ láti sàmì sí ọdún kejì wọn síwájú, àbádòfin tuntun kan tí ó sọ̀rọ̀ nípa ti àwọn oríṣiríṣi ẹ̀tọ́ ọgbọọgba àti ìlọ́wọ́sí tó yẹ tọdún 2025 ni wọ́n kà níwájú ilé fún ìgbà àkọ́kọ́.
Tọ́ ìròyìn wọn fún ti àṣálẹ́ òní kò ní jù báyìí lọ. Adétóyè Adémi olówó kọ níròyìn títí dọ̀là tátúpàdé, ó dàbọ̀.